Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo ibikíbi tí ojúmọ́ rere ti mọ́ sínú ilé ayé. Mo kí yín o. Òru ọjọ́ Friday stroke Saturday la wà yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, mo tún ní kí n kí yín. Lóòótọ́ àlọ́ràn ìjà bóyá sálọ jù bẹ́ẹ̀ lọ, ẹni tí ò bá nífẹ̀ẹ́ níyàn nífẹ̀ẹ́ níyàn, ṣùgbọ́n àwọn nǹkan kọ̀ọ̀kan ń bẹ tá a máa mú wá sí ìrántí tàbí ojúwòran wa tí ó mú wa mọ̀ wípé iye kan kítíkítí, ọ̀rẹ́ kàtàkàtà. Níjọ́ tí iye kan kítíkítí bá kú tán, ọ̀rẹ́ kàtàkàtà ni ó kù. Yorùbá dẹ̀ sọ wípé kékeré ni mo fi bá lágbájá tán, kò ṣeé fọ̀bẹ bùdànù, kò ṣeé fọ̀bẹ bùdànù rárá. Àkọ́kọ́, àwọn ọmọ Yorùbá ni mo fẹ́ kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n bá mi gbé ọpọlọ kalẹ̀ fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, torí it's going to be the shortest video ever tí mo máa ṣe. Now, nígbà tá à ń bá wa ọmọ Yorùbá sọ̀rọ̀, gbogbo táwọn ọmọ Yorùbá sọ náà ni pé bí ẹni pé Aṣíwájú Bọ́lá Ahmed nìkan náà sálà láì dáa sáà. Ìgbà tí wọ́n change owó, tí wọ́n sọ epo dọ̀wọ́n, tí wọ́n create artificial epo, ọ̀wọ́n epo, Aṣíwájú yìí kan náà tún pariwo. Òbí àti Àtíkù, gbogbo yín eléyìí, gbogbo yín lẹ mọ̀, kì í ṣe pé èmi ni màá ṣe sọ fún yín. Òbí, Àtíkù nìkan ni wọ́n sọ wípé yes, ní tán ṣe yẹn ló dáa jù, òun ló dáa jù. Ìgbà tó di pé ara bẹ̀rẹ̀ sí ní àwọn èèyàn ní àwọn tí wọ́n jẹ́ supporter àwọn náà mọ̀ pé olórí burúkú ni wọ́n, pé ọ̀rọ̀ tán sọ yẹn kì í sọ̀rọ̀ tí ọmọlúàbí máa ń sọ, torí èrò ọkàn wọn náà ni pé gbogbo tàkúté tí wọ́n ti dẹ fún àparò, àparò náà ló máa mú. So gbogbo tá à ń ṣe tán ń ṣe yìí náà, torí ta ni? Torí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bí wọ́n ṣe wá pariwo tó ń jọ́nà lọ́hùn pé ìrísí tí Aṣíwájú ṣe ń pariwo kí ọ̀rọ̀ kó lè rówó tí ó fi bribe àwọn èèyàn ní kó lè rówó, wọn tiẹ̀ bá rò wípé gbogbo àwọn agent, party agent tí wọ́n wà ní ibì kọ̀ọ̀kan throughout the country, wọ́n bá rò pé wọ́n ó tiẹ̀ jẹun débi wọ́n ó fún wọn lówó tí wọ́n ó fi jẹun. Wọn ò bá rò débi pé wọ́n tiẹ̀ ń láti engage àwọn èèyàn yẹn fún service tán fẹ́ render yẹn. Bó wọ́n ti believe pé tó bá ti lówó, tí Aṣíwájú Bọ́lá Ahmed bá ti lówó lọ́wọ́ díjọ́ tí wọ́n ó ṣe election, gbogbo owó yẹn owó bribe ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun, ojú òní ti wà, ojú òní ti wà. Onígbà ní pé igbá rẹ̀ ní pàǹkàrà tí wọ́n fi ń bá fi kólẹ̀. Mo gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mi ò lẹ́ni tó bá fẹ́ ṣe Òbí ọmọ ṣe Òbí, mi ò lẹ́ni tó bá fẹ́ ṣe Àtíkù ọmọ ṣe Àtíkù, kódà mi ò lẹ́ni tó bá fẹ́ ṣe Kwankwaso ọmọ ṣe Kwankwaso. Kí kálukú ló ní ẹ̀tọ́ tiẹ̀. Èmi mọ̀ pé ẹ̀tọ́ yín ni láti belong síbi tó bá wù yín. Mi ń bùyàn lórí yẹn, orí mi pé kọjá arú yẹn pé kí n máa búyàn pé nítorí pọ́ tẹ̀lé lágbára tẹ̀lé sábà no. N tó máa ń dùn èmi ni pé ìgbà tó o bá tẹ̀lé ẹnìkan tó wá jẹ́ pé èébú ló sáà ń bú sáà ọ̀dọ́ Ọlọ́run, ẹni tá a bá máa ń pè ní èébú dọ́là ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gbogbo èébú tẹ́ ẹ bú nínú ọdún yìí pátá, Ọlọ́run lè sọ di ọlá fún yín, fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ yìí ẹ́fà lè mọ̀, ǹjẹ́ yìí ẹ́fà lè mọ̀ láyé wípé Àtíkù àti Òbí tí wọ́n ń sọrú ọ̀rọ̀ yẹn pé ẹ dènà mówó yẹn, bẹ́ẹ̀ ṣe dènà yẹn mọ́ yẹn ló dáa, ǹjẹ́ yẹn lè ẹ́fà mọ̀ pé àwọn gangan ni wọ́n ó bribe èèyàn? Ẹ lè mọ̀, nítorí pé wọ́n ní owó ẹ kàn ń pariwo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Ẹ lè fowó Aṣíwájú Ahmed Tinubu, ẹ lè fi wé tòbí. Owó federal government ní tòbí, owó federal government pé, sorry, owó federal government ní ti Àtíkù, torí Àtíkù ti ṣe vice president odidi ọdún 8. Àtíkù ló wà ní in charge pé kí wọ́n ta gbogbo dúkìá wa, gbogbo nǹkan ọrọ̀ ajé wa, Àtíkù ní. Tó ẹ wá sọ fún mi, Èló ló ti lè make ńbẹ̀ yẹn? Ńbo la Aṣíwájú ti fẹ́ bá pẹ̀lú owó? Ńbo la Aṣíwájú ti fẹ́ bá pẹ̀lú owó? By the time tí Aṣíwájú busy tó ń ṣiṣẹ́ ní Lagos State, àwọn òbí yẹn, àwọn nígbà táwọn wà náà wà governor, àwọn busy, wọ́n ń loot ni. Àwọn busy, wọ́n ń loot ni. Gbogbo owó tí Aṣíwájú fi ń ṣe, tó fi ń ṣe dáadáa lẹ́kọ̀ọ́, àwọn busy, wọ́n ń loot ẹ̀ ni. So bírú wọn náà bá lówó jà síwájú lọ, ẹ má argue. It does not mean pé wọn ò lówó lọ́n torí pé wọn kì í nà, torí àwọn èèyàn máa ń sọ ẹ ẹ ọmọ rẹ̀pà, ọmọ ń ra gúgúrú, kí nìyẹn ní ṣe fún wa? Wọ́n máa ń rẹ̀pà lójú títì, kí nìyẹn? Dákun, kí nìyẹn ní ṣe wa? Ṣé mi lè ní 500 billion lọ́wọ́ kí n máa ra ẹ̀pà ní òtítì ni? Ṣé bí mi mọ tí mo nílò, èmi mọ̀ dẹ̀ mọ́ tí mo fẹ́ dọ̀jẹ̀, mi mọ̀ dẹ̀ mọ́ tí mo fẹ́ ká yé orí. Now, election wa, election kò election tó 24 hours mọ́. Torí Ọlọ́run, ẹ yọ ẹnìkan ṣoṣo, ẹ yọ ẹnìkan ṣoṣo láti ọ̀dọ̀ Àtíkù, just one person. Wọ́n dẹ̀ mú pẹ̀lú almost $500,000, $500,000. Ẹ yọ ẹnìkan, just a person tó kú òǹbí iṣẹ́, tó wọ́n rọ sínú mọ́tò ẹ̀, tó dẹ̀ ń lọlé òun tiẹ̀ láti fi bribe constituency ẹ̀ nìyẹn o. Eléyìí nìkan kọ́ làṣírí tá a fẹ́ gbọ́ o, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ fi eléyìí hàn yín ná, kẹ́ ẹ dẹ̀ gbọ́ nǹkan tó sọ nígbà tí ọwọ́ àwọn ọlọ́pàá bà ẹ wò.
Okay, constituency two. Okay. Well, can you tell us what happened that you are here?
Well, I was driving home.
You are driving home.
Yes.
From where?
I went for a political meeting.
You went to a political.
Yes.
Be specific now. Just you are driving home from where?
I was driving home.
From where?
Let me flow now.
Oh, yeah, flow.
I was driving home.
Can you tell us the time you are driving home?
I know the hours of the day.
Early hours of the day.
About midnight.
Okay.
So I stop and search policemen, flag me down.
At where?
Aba Road, on Aba Road.
Aba Road. Okay, they flag you down.
They flag me down.
Okay.
So I should come down, came down. So I should come my vehicle, I put my vehicle. They search and they saw the money in my possession.
Okay. When they were doing, did you see me there?
I didn't see.
Okay. Okay. So they only call us to come and see what they have recovered, I think.
I don't know. I don't know how your operational modalities, but I saw the
But policemen on stop and search are the ones that stop you and recover the money from you.
Yes.
Is it They found the money with you?
I found the money with me. When they said recover, I see this is still the money.
Okay.
Ẹ̀yin èèyàn mi, abẹ́rẹ́ nǹkan báyìí, èmi ti mọ̀ pé yóò lẹ́yìn. Mo fi Ọlọ́run Elédùmarè ṣẹlẹ́rìí, mo ti mọ̀ pé yóò lẹ́yìn. Ní tí mo sì fi mọ̀ pé yóò lẹ́yìn ni wípé, ẹ dákun torí Ọlọ́run, tó bá jẹ́ pé APC kan ni wọ́n mú bá gbogbo Nàìjíríà, ó ti fàya. Pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, ń tá a máa ranjú mọ́, ń tá a máa tẹ̀ bàtì nìyẹn. Ń tọ́mọ Yorùbá máa tẹ̀ bàtì nìyẹn, àfẹ́ para wa lórí ẹ̀. Ó nìyẹn o. Ó ní wọ́n mú ẹyọ ẹnìkan ni wọ́n sì tí ì mú o, ló lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ tẹ́ ẹ̀ gbọ́ nǹkan kan táwọn ọmọ Yorùbá ò sọ nǹkan kan yìí o. Ẹ̀yin èèyàn mi, mo sọ pé kò lè mọ́ lẹ́yìn. Gbogbo tẹ́ ẹ̀ ń rí yẹn, ẹ̀ lè mọ́ rí. Kì í dẹ̀ ṣe state ẹyọ kan tẹ́ ẹ̀ ti rí nìyẹn. Ṣe mọ̀ pé ok, ẹ wo ibi tó ti ṣẹlẹ̀ no, ọmọ Adamawa ni ẹni tó ń commit ní ilẹ̀ kìíní yẹn o, ní East yẹn o. Ọmọ Adamawa ni o. Ẹ wá wo iye atrocity tí ó ti lọ ní ọ̀dọ̀ tiẹ̀ lọ níbi tí wọ́n ti máa ń gbè sẹ́yìn ara wọn. Tó bá jẹ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló fẹ́ ṣe nǹkan kan tó jọmọ́ yẹn, ẹ ní kíù sẹ́yìn rẹ̀, ẹ̀yin ó tú láṣìírí ni. Àbí ìgbà tó tiẹ̀ jẹ́ pé ẹ ẹ Ìbáṣepọ̀ tó wà láàrin ọkùnrin àti obìnrin, ẹ ti ń tú síta, ẹ ti ń tú láṣìírí. Ọ̀rọ̀ kọ̀kọ̀ tó jáde lẹ́nu ẹ̀yin láàrin ẹ̀yin àti ìyàwó tàbí ẹ̀yin àti girlfriend, ẹ kò jọ yín lójú láti tú síta mọ́. Bó làṣírí yín náà ṣe wá ní tú? Gbogbo ẹni tó bá ti ń tú àṣírí tí ò yẹ kó tú, àṣírí ẹ̀ máa ń tú ni. Gbogbo ẹni tó bá ti ń parọ́ mọ́yàn, Ọlọ́run máa ń fìyà jẹ ni, Ọlọ́run máa ń fojú rẹ̀ ojú òkè hàn ayé ni. Òun ni Ọlọ́run fi ṣe léyìí. Ṣùgbọ́n mo mọ̀ pé yóò rí báyìí. Ìdí tí ó fi rí báyìí ni pé mo fẹ́ blame ìjọba Buhari. Ah, Buhari, ẹ kì í mọ̀ ṣèyàn o. Buhari, ẹ mọ̀ dá o. Buhari, ẹ̀yìn yín ò lè dá o, ẹ̀yìn yín ò lè dá o. Nígbà tẹ́ ẹ bá lọ tán, wọ́n padà máa sọ̀kò mọ́ yín ni o. Àti rírú àwọn èèyàn bíi ti yín kan lórí wheelchair o. Ẹ̀yin náà, ibìkan tí ò tẹ́ yín lọ́rùn lẹ́ẹ̀ padà parí ìgbésí ayé yẹn sí o, pẹ̀lú ìnira tẹ́ fi ń bá àwọn èèyàn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀ fi ìnira bá àwọn èèyàn, gbogbo tí mo wí kò ní rí bẹ́ẹ̀ fún yín. Tó bá jẹ́ pé kì í ṣe pé ẹ̀ mọ̀ bínú fi ìyà yìí jẹ wá ni, gbogbo tí mo wí yẹn ò ní rí bẹ́ẹ̀ fún yín. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé intentionally lẹ́ ń ṣe, tẹ́ ẹ̀ dẹ̀ máa hardship tẹ́ ẹ̀ create sí gbòòrò, pẹ̀lú ògo Ọlọ́run, ìkankan ò ní yẹ̀ lórí yín. Ẹ̀yin náà, inú wheelchair lẹ́lògbẹ̀yìn pẹ̀lú ògo Ọlọ́run. Now, ìdí tí mo fi ń sọ̀rọ̀ rèé. Bó ni ò ṣe ní rí bẹ́ẹ̀, irú ń tẹ́ ẹ rí yìí ẹ̀ ṣe ní rí. Tó bá jẹ́ wípé nígbà tí ayé ti leak ọ̀rọ̀ olè tí Okowa, Àtíkù àti Tambuwal, ṣé ẹ mọ̀ pé Okowa ni ó fẹ́ ṣe deputy Àtíkù? Tambuwal ni ẹni tó step down fún jọ́sí tí wọ́n fi na Wike. Ìbò tí Tambuwal tí wọ́n dà mọ́ tiẹ̀ ni wọ́n fi rí Wike nà. Tambuwal yẹn ni governor Sokoto lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta, forefront ni wọ́n wà nínú ẹgbẹ́ PDP. Torí Ọlọ́run, ìjọba orílẹ̀-èdè dè la ẹnu sílẹ̀, orí wọn ò dẹ̀ dàrú. Ẹ jẹ́ àti ẹ̀ sọ pé Tambuwal sì ní immunity pé nítorí pé ó jẹ́ serving governor. Ẹ jẹ́ ká sọ pé Okowa òun náà ní immunity torí pé ó jẹ́ serving governor, tí wọ́n lè bá wọn fi pamọ́ di May tí wọ́n ó kúrò lórí oyè. Àtíkù ń kọ́? Ẹ dákun, torí Ọlọ́run, ẹ gbọ́ ọ̀rọ̀ tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ sọ.
And for me to accept to go into this, let us strategize and discuss the arrangements and how it can be achieved.
Tambuwal. That's why we are meeting. Let us sit down and find any other technology that may be used to make sure that I will emerge. So there has to be a way of how we can find loopholes.
We are going to provide for the INEC officials, starting from the polling units through to the ward collation centers. And I just hope that we are going to have to find a way to rig the elections. And this is the best time to do so.
It's not enough.
No?
It's not enough. First of all, you give money to the state INEC. You must also make sure that they don't use BVAS, because we have seen what the use of BVAS have resulted in Osun.
Atiku Abubakar, I am with you on this one.
And you also supervise to make sure that we use the central bank to share the money. And then, of course, find way to get them out of power.
It will be extremely difficult in a way. You see, it depends on certain fundamentals and indices. If Nigerians are having only two options, clearly from two regions, then one of them will be. The numbers will count in this case. And we all know the voting strength of each and every block in this country.
Yeah. It's obviously a major issue. It should not be restricted to, we must look at the things that will give us results.
And always ready to support a process that will bring in one of our best to be president of Nigeria. So I try as much as possible to do my work. For me, I don't like mistakes. And as I've said, I have won my elections 5 times consecutively. We all know that I have the support of my home base. So it's a matter of strategy. It's not about me.
It's about Atiku Abubakar, Waziri Adamawa, to be president of Nigeria.
We cannot act with disregard of normal rules. There is a need to give INEC money to be able to run their processes on their own and to mobilize their people for the purpose of the elections. That is likely going to make a stronger impact, not the way we're going through.
Okay. And where are those areas that will be difficult also always to correct? Winning election.
The INEC officials, they need to take instructions from the PDP agents, and there is no doubt that the process are just good enough to ensure that the system is not questionable.
Okay. Are you sure we can win the election?
Yes. It must be done in such a way that it is skewed in favor of PDP.
Even with BVAS.
Yes.
Okay.
But I think we're on course. It's just a question of trying.
Okay.
Ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora, tírú eléyìí bá ṣẹlẹ̀ ní àwọn ìlú tó lófin tẹ́ ń gbé, ṣé wọn sáwọn eléyìí, ṣé wọn ò ní wà nínú cell lásìkò tá a bá ń ṣe election lọ́wọ́? Torí Ọlọ́run, ṣé wọn ò ní wà nínú cell tá a bá ń ṣe election lọ́wọ́? Tó bá jẹ́ wípé ìjọba ti gbé ìgbésẹ̀ torí eléyìí síwájú ẹni tí wọ́n mú yẹn, tó bá jẹ́ pé ìjọba ti gbé ìgbésẹ̀ lórí irú ọ̀rọ̀ tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí sọ, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí fẹ́ topple government ni, kò sí nǹkan kan, there's no two things or two ways to it. Wọ́n fẹ́ dojú ìjọba bolẹ̀, wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba nítumọ̀ nǹkan yẹn, káwọn bribe àwọn INEC láti polling booth dé state dé federal, káwọn ṣe gbá, káwọn ṣàwò. Àwọn èèyàn dẹ̀ sọrú yẹn, gbogbo wa la dẹ̀ gbọ́. Wọ́n dẹ̀ tó ń rìn freely ní títì tí wọ́n tó fi wá commit atrocity olóní almost $500,000. Ẹ̀yin èèyàn, ẹ dákun, kí là ń wá ná? Ẹ dákun, kí là ń wá? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ní àná, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn méjì kan tí wọ́n pè mí ní àná. Àwọn tó pè mí pọ̀, ṣùgbọ́n ṣe mọ̀ pé mi ṣáà lè máa ọ̀rọ̀ mi lè sọ̀rọ̀ èèyàn tó pọ̀. Èèyàn méjì péré ni mo fẹ́ dárúkọ nínú wọn tí wọ́n bá mi sọ ọ̀rọ̀ tí orí mi dẹ̀ wú. Tí n bá sọ fún yín wípé àwọn kan bá mi sọ̀rọ̀, orí mi wú, ẹ rí i pé kì í ṣe pé owó ni mo ní wọ́n kó ránṣẹ́ sí mi, ṣùgbọ́n tán fún mi yẹn, wàláhì, ó ju owó lọ. Àwọn méjèèjì ọ̀hún tí wọ́n fún mi, ó ju owó lọ. Bàbá mi kan wà tí wọ́n ti bá mi, wọ́n láwọn ti bá mi sọ̀rọ̀ rí bíi 5 or 6 months ago. Ṣàngódélé ni orúkọ wọn. Ẹ má bínú pé mo dárúkọ yín, mo mọ̀ pé kì í ṣe ẹ̀yin nìkan lè jẹ́ Ṣàngódélé, ẹ lè má fẹ́ kàn mọ̀ pé yín, ṣùgbọ́n ẹ̀yin lè máa mọ̀ pé yín ni, torí àìmọye Ṣàngódélé ló wà ní diaspora. Ah! Ọlọ́run ló máa ń fúnra ara, Ọlọ́run ló máa ń dá àwọn èèyàn tó fún ní ọpọlọ. Ẹ sísà, Ọlọ́run jogún ọpọlọ fún yín o, ọpọlọ yín ò ní jọba o. Ọpọlọ, ah, pẹ̀lú gbogbo ìfẹ́ tẹ́ ẹ ní sí Yorùbá Nation tó bẹ́yẹn, ẹ lè sọ irú ọ̀rọ̀ tẹ́yin sọ fún mi yẹn. Tó bá jẹ́ pé irú ọ̀rọ̀ tẹ́yin sọ fún mi yẹn làwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ. Excuse, nígbà míì náà, ṣé bígbà kan wà tí mo sọ pé, ah, mo ti fi mi ò ní jáde sọ̀rọ̀ fún Yorùbá Nation mọ́. Àwọn èèyàn pè mí débi wípé mi ò sùn ní odidi ní àti àárọ̀ ọjọ́ yẹn títí di àárọ̀ ọjọ́ kejì, mi ò sùn 5 minutes. Ó result sí àárẹ̀. Mo padà gbà fáwọn èèyàn pẹ̀lú nǹkan tó ń sọ nígbà tí mi ò ń ṣe wèrè, torí mi ò dàrú, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn èèyàn tó ń bá mi sọ̀rọ̀ náà ni wọ́n ní ẹlẹ́dàá kọ̀ọ̀kan tí wọ́n bẹ́ẹ̀ mi náà ṣe gbé oyọ kan tèmi sórí, tí mo dẹ̀ mọ̀ wípé ó possible nígbà míì kí majority ò sí náà o, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo majority àwọn tó ń bá mi sọ̀rọ̀ ìwọ̀n ò sí náà, ojú ọ̀nà náà wà pé nǹkan tán rò ó háì ju bẹ́ẹ̀ mi ṣe rọra ro tèmi mọ ní kúńbé lọ. Mr. Sangodele, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ojú ò ní tì yín o.
Ẹ ní fojú sunkún ọmọ yín o. Ẹ tún wá advice mi, advice tẹ fún mi, òun náà ni àbúrò mi kan tó náà wà lamẹ́ríkà, ah no, tó náà wà ní diaspora, sorry. Ẹ̀rù ẹ̀ máa ń bà mí torí pé níbi tó gbé Yorùbá Nation lọ́wọ́ dé tàbí tó gbé ilé ọ̀kàndé, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Àbúrò mi gidi ni Mr. Abdulrasheed Adekola. À ń sọmọ ìyá o, à ń sọmọ bàbá, kódà à kì í sọmọ ìlú kan náà, ṣùgbọ́n ó jẹ́ ọmọ, ó wà lára àwọn ọmọ tó ń dúró tì mí, ó ń dúró tì mí gan. Kódà bí mo ṣe sọ pé mi ò ṣe Yorùbá Nation mọ́ yìí, tí Yorùbá Nation yẹn dẹ̀ strong burúkú burúkú ní mind ẹ̀, Ọlọ́run Elédùmarè ń gbọ́, ó sì ń bá mi sọ, bó ṣe ń bá mi sọ̀rọ̀ ló ń bá mi sọ̀rọ̀. Tó bá gbọ́ pé mo ṣe mistake lórí nǹkan kan, ó máa pè mí. Òun àti Mr. Sangodele ni wọ́n jọ ọ̀rọ̀ wọn jọ papọ̀, torí Mr. Sangodele ń bi mí léèrè wípé, "Ah, ṣé gbogbo effort tí mo ti contribute sí Yorùbá Nation yẹn, ṣé mo fẹ́ dànù ni?" Nígbà tí mo ní mi ò sí mọ́, mo rá ní à Mr. Sangodele mi, tí n bá sọ pé mi ò ṣe mọ́, mi ò sọ pé mi ò ṣe àjìjàgbara fún àti rí ọmọ Yorùbá, àti rí òmìnira ọmọ Yorùbá gbà, òun kọ́ ni mò ń sọ o. Títí tí màá fi kú ni màá fi máa fi ṣiṣẹ́ bí ọmọ Yorùbá ó ṣe gba òmìnira. Mo fi Ọlọ́run Elédùmarè búra, mo fi àwọn tí wọ́n ní ayé búra, títí tí màá fi kú ni màá máa ṣiṣẹ́ bí Yorùbá ó ṣe ní òmìnira. Ètí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ pé mò ń tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí, ó yàtọ̀ gédégbé, torí pé mo mọ̀, mo believe pé ibi tí ààyè ó tún ti gbà mí láti máa ṣe ìpolongo pé Yorùbá gbọ́dọ̀ ní autonomy, òun náà ibi tí mo lè dúró sí tí ìnira ò ní bá mi, tí wọn ò ní fìbọn máa lé mi káàkiri, òun nìyẹn. Ohun tí mo fi tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìyẹn. Tọ́rọ mẹ́ni ò sì ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfíìdì lẹ̀kẹ̀ tí ọmọ ẹlòmíì. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò ní kí wọ́n gbébọn ká máa pa wá dànù nítorí pé à ń sọ wípé à ń fẹ́ regional tàbí à ń sọ pé à ń fẹ́ Yorùbá Nation. Mi ìfẹ́ máa dárúkọ Yorùbá Nation yẹn mọ́, torí orúkọ yẹn ti bàjẹ́ gan. Ẹ má bínú torí Ọlọ́run, orúkọ yẹn ti bàjẹ́ gan. Orúkọ tá a fi ń ṣépè fún ọba, tá a fi ń ṣépè fún jóyè, tá a fi ń ṣépè fún àwọn olórí ẹ̀sìn. Ṣe rí pé tàbá ṣé tàbá fẹ́ wá dá dúró sí Yorùbá fẹ́ nation, tàbá rí Yorùbá gbà, tàbá fẹ́ dá dúró, tàbá rí òmìnira Yorùbá gbà, tàbá fẹ́ dá dúró, so ṣe á pa gbogbo àwọn tí wọ́n ti bú, àwọn tí wọ́n nílẹ̀ gangan gangan tí wọ́n bú yẹn? Ọba ló sì nílẹ̀, ọba ba lórí ohun gbogbo. Gbogbo àwọn ọba òun láti ṣépè fún yẹn. Irú báwo lẹ ṣe fẹ́ kí irú orúkọ yẹn excel? Ẹrúkọ yẹn ò lè excel. Ẹ mọ́ sara yín jẹ. Mo ti ẹ rí i pé mo ti sọ fún yín tipẹ́ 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 pé ẹ jẹ́ ká change orúkọ. Mo dẹ̀ báwọn èèyàn sọ̀rọ̀, mo dẹ̀ expect, mo dẹ̀ sọ fáwọn èèyàn pé kán give comment. Wàláì, bóyá léèyàn méjì tàbí mẹ́ta give comment lórí ẹ̀, nítorí pé ọ̀tọ̀ ni tí ń ṣe wọ́n, ọ̀tọ̀ ni tí wọ́n máa pariwo jáde. Abdulrasheed tó wá advice mi pé nínú fídíò tí mo ṣe gbẹ̀yìn yẹn, ó ní mo ti bínú jù, ó ní kí n jọ kí n má máa bínú mọ́. Ah, Abdulrasheed, orí ẹ̀ ò ní burú o. Ọlọ́run ní fi ọ́ dá àwọn òbí ẹ̀ lóró, Ọlọ́run ní fi ọmọ dá ìwọ náà lóró pẹ̀lú ògo Ọlọ́run. Mr. Sangodele, Ọlọ́run wọn ní gbé òkú yín wá bá wa láti ìlú òkèèrè. Ọlọ́run ní fi àwọn ọmọ yín dá ẹ lóró. Ọlọ́run ní fi ẹ̀yin náà dá àwọn òbí yín lóró pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin èèyàn tí ẹ̀yin náà lè ní the same feelings pé àgbàlagbà ní Sokoti náà, Sokoti ti ń bínú jù. Ẹ dákun torí Ọlọ́run, ẹ foríjì mi. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo fi ti mímọ jẹ́ ìkan Yorùbá, mo fi bẹ̀ yín, ẹ má bínú. Ṣe rí ngbà míì, alára ẹlẹ́ran ara ní gbogbo wa, kí lè ń control emotion wa ńgbà míì. Tó ṣe mí náà nìyẹn, nǹkan tó ṣe mí nìyẹn tó fi jẹ́ pé nígbà míì Mo kàn máa ń wò pé, ah, bí irú ọmọ bíi ìrẹ́gbẹ́ yìí ṣe máa sọ̀rọ̀ sí Rómi nígbà tá a jọ ní nǹkan kan nǹkan mọ̀. Ok, tẹ́ bá wò dáadáa, mi ì sọ pé mi ì bú àwọn Yorùbá Nation. Kíkù tí mo kú ń bẹ̀ does not mean pé kò sí Yorùbá Nation mọ́, does not mean pé Yorùbá Nation exist mọ́. Wọ́n exist, wọ́n exist because n tó wù wọ́n ni wọ́n ń ṣe. Tó bá wá jẹ́ pé n tó wù èmi náà ni mò ń ṣe, kí ni mo ṣe máa wá condemn n tó wù àwọn táwọn ń ṣe? Ó yẹ káwọn èèyàn ti gbọ́ mi yé pẹ̀lú gbogbo bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí. Ṣe rí èmi ní Yorùbá Nation, bàálù tó ti sí ni tó ti lọ, kò ṣeé ṣẹ́wọ́ sí dá padà mọ́. Bàálù yẹn ti sí, ó ti fò. Mi ò sí ní Yorùbá Nation mọ́. Yorùbá World Congress ni mo wà, nítorí wípé a ní common ideology. A worship àwọn olórí wa. Ní tí gbogbo wa ń papọ̀pọ̀ worship, òun ni òmìnira Yorùbá tá a fẹ́ gbà, òun là wá ń pawọ́pọ̀ worship. Àwọn tó jẹ́ aṣíwájú wa, àwọn olówó, àwọn olókọ, àwọn tán ọ̀mọ̀wé ni wọ́n, but àwọn kọ́ la wà, àwọn kọ́ la wà ń polówó. Ní tí gbogbo wa gbé dání yẹn là ń polówó. Wọ́n dẹ̀ rí ní rí pé ìbí òjú ìbí bá ti bẹ́rú bẹ́ẹ̀ la bọ́mọ. Àwa ò worship anybody ń bí, a worship anybody. A dẹ̀ tó ń worship ara wa because wọ́n ń gbé mi gẹ́gẹ́ bí ọmọ tuntun nínú ẹgbẹ́ yẹn ni. Bẹ́ẹ̀ lèmi náà dẹ̀ ń gbé gbogbo àwọn èèyàn gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, èmi ò fi ọ̀rọ̀ struggling fún bí ọmọ Yorùbá ó ṣe ní òmìnira, mi ò fi sílẹ̀ o. N tí mo fi sílẹ̀ ní ibi tí wọ́n ti ń wá bí kinní yẹn ó ṣe wá sí ìmúṣẹ tí à ń pè ní Yorùbá Nation, ó ní mo filẹ̀ o, ó ní mo filẹ̀ o. Ọlọ́run Lédùmarè kò ní dójú tì wá. Ẹ̀yin tí ẹ bá tún fìrì náà lọ́kàn ara yín pé à sóko tí èbú yàn tẹ́lẹ̀, àgbàlagbà dẹ̀ ni wọ́n, kí ló dé tá ń bú yàn kankan, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ foríjì mi, ojú ò ní tì yín. Ẹ dákun, òní ní election. Ẹ̀yin ọmọ Yorùbá, pẹ̀lú gbogbo tá a ti ẹ̀ gbọ́ yìí náà, ìṣe náà fún wa láti mọ̀ pé tẹnitẹni tí kìsà ń ta tán. Bàbá tiẹ̀ ẹ̀ ńgbà tí èèyàn pa èèyàn lọ ogun, ó pa èèyàn 16, ó dẹ̀ délé lẹ́nu ọ̀nà kó tó wọlé, ó tó tẹ ọmọ ẹdìẹ 16 pa. Ó ní bójú ọ̀bá tó togun sójú sáà tó ti lé. Bí gbogbo wa bàbá tiẹ̀ wá ro àwọn nǹkan yẹn náà látẹ̀yìn wá now, ẹni yìí nìkan là ń ọmọ tiwa nìkan là ń ti crime mọ́ lórí. Crime ló ń ṣẹlẹ̀ tẹ́ ń wo yìí, sọ́mọ yín lélẹ́yìí tó ń commit ẹ̀ ni. Tí ọ̀bọ̀ wájú ọmọ tí yín ló ń commit ẹ̀, sọmọ tí yín ló yẹ ká fi ìyà rẹ̀ jẹ ni. Ẹ dákun, ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Tí a bá ti rí ẹni tí Aṣíwájú Bọ́lá Ahmed ti ṣẹ̀ ọ́, bóyá nítorí nǹkan tá à ń gbọ́ táwọn èèyàn ń sọ nípa rẹ̀, tá à dẹ̀ súnmọ́, tá à mọ̀ kankan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ bá mi dáríjì wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi dáríjì wọn. Ọlọ́run ó dẹ̀ dáríjì ẹ̀yin náà. Gbogbo bí kí gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ṣe láyé tó lù mọ́ ẹ̀ṣẹ̀, Ọlọ́run á bá mi dárí ẹ̀jì yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi dáríjì Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ dẹ̀ bá mi tẹ ìka fún wọn lénìí. Nígbà tí wọ́n bá dẹ̀ débẹ̀ tán, àti mi àti wọ́ láàjọ sóríire, àti mi àti wọ́ láàjọ kúrò nínú ìṣẹ́ òun ìyà, àti mi àti wọ́ láàjọ gba òmìnira ilẹ̀ Yorùbá, àti mi àti wọ́ láàjọ sóríire nínú òmìnira ilẹ̀ Yorùbá. Ìyẹn dìbò fún náà. Ṣe rí àwọn nǹkan kan wà tá a lè tí ò ṣeé sọ ọ́ ta báyìí, tó jẹ́ pé lẹ́yìn ìbò látijọ́ Sunday lọ, a lè máa sọ gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe fún wa, a lè máa sọ láti Sunday lọ. Kò ṣeé sọ báyìí, torí tí a bá sọ báyìí, èèrà ti pọ̀ jù létí ọpọ́n. Ojú òní tì yẹn. Dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, èmi náà lọ dìbò láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin èèyàn mi nílé lóko, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ojú òní tì yín. Mo dúpẹ́ fún àwọn kan tí wọ́n ti torí election páwọn bọ̀ àdìbò tán wá láti ìlú òyìnbó, all away from UK. Wọ́n dẹ̀ decide pé dandan, nítorí ìbò ẹyọ kan tán máa dì. Alhaji Azeez, Ah, láti UK, wọ́n dẹ̀ decide láti wá sílé nítorí ìbò ẹyọ kan tó ń fẹ́ dì. Ah, bàbá, Ọlọ́run ò ní pa yín, aburú ò ní ṣe yín, ẹ ní fojú sunkún ọmọ, àní fojú sunkún ẹ̀yin náà. Lẹ́yìn pé wọ́n fẹ́ wálé, group méjì ni wọ́n ní. Wọ́n ní kan fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n wá tó ní another group tí wọ́n pè ní MC Olúọmọ Support Group Diaspora, MC Olúọmọ Support Group Diaspora. Bàbá mi tí mo pè ní Alhaji Azeez yẹn náà, àwọn náà ni wọ́n ní group yẹn náà tí yẹn exist ti pẹ́pẹ́pẹ́pẹ́, torí wọ́n fi mí sí inú. In fact, last time tí mo lọ sọ́dọ̀ Olúọmọ, mo ó wù mí kí wọ́n bára wọn sọ̀rọ̀, but àwọn busy. Olúọmọ ní kí n pè wọ́n kó n bá wọn sọ̀rọ̀ nígbà tí mo sọ gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bàbá, Ọlọ́run ní pín yín nípa, Ọlọ́run ní pín yín nípa. Bí àsìkò tá à ń retí ìbá wá dé, wọn ò ní fi yín ṣàwátì. Àwọn ẹ jèrè rẹ̀ tọmọtọmọ ni, pẹ̀lú gbogbo àwọn tẹ́ ẹ jọ wá láti ìlú òyìnbó, pẹ̀lú every other person náà tó wá láti ìlú òyìnbó nítorí wọ́n fẹ́ wá dìbò. Àní fojú sunkún yín o, ojú ò ní tì yín o, wọn ò ní jí yín gbé, àdánwò ò ní ṣẹlẹ̀ sí yín. Bẹ́ẹ̀ ṣe wá láyọ̀, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ padà sí dé ibùjókòó yín láyọ̀ àti àlàáfíà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi dìbò aṣíwájú. Ire o,